Wá mi wá ní mi ìmọ̀ ti yín. Tí bí bá ti rí mi, ó máa ṣáwọ́gbó lọ ní mi ìmọ̀ ti yín. Ìtẹ̀síwájú ní tèmi, mi ò mọ̀ ti yín. Pé ń gbé tò yìí, ẹ jẹ́ ìṣàdúrà kan fún yín, ẹ ní bòkù ọmọ ńlé. Lágbára lọ́wọ́ Elédùmarè, èyí tí ó ṣẹlẹ̀ sí yín tí wọ́n fi wá wá sẹ́nu ọ̀nà yín wá máa pé ẹ mú un mọ́ra, ẹ mú un mọ́ra, kò ní ṣẹlẹ̀ sí yín lágbára lọ́wọ́ Elédùmarè. Kọ́ máa flow ló sì ń lọ lọ́wọ́, àti bọ́ sípele àkọ́kọ́ náà nìyẹn. Ìyá káàbọ̀, ọmọ kú ilé la fi ń ṣe. Ó tó di pa máa lọ sọ́dọ̀ bàbá Aláwìyé. Bàbá sọ̀tàn ilẹ̀ kún fún tèlé, ẹ kúkú gbọ́. Ó tó di pa wà máa lọ sábàlá tẹ́ ẹ tí máa ń gbè wọlé yẹn. Ẹ̀yin náà mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí lọ́sẹ̀ tẹ́ ẹ̀ lè gbàgbé rẹ̀. Ọ̀sẹ̀ yìí mi ò dẹ̀ lè gbàgbé. Àrèkọ́ tó sọ̀kan fún mi, ó lágbára díẹ̀ lẹ́yìn ètò dẹ̀ ní o. Màá bùn yín gbọ́ kí n tó kúrò lórí afẹ́fẹ́. Kó máa flow ṣì ń sín wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ bíi pẹ̀lú aláta. Ayọ̀ọ́lá Adéṣọlá bọ́ ni. Bá kí ọpẹ́ yẹmí bẹ̀ àti ìyàdó olúwo olúwa tó gbogbo yín, mo kí gbogbogbò. Ààbò rẹ Ọlọ́run.
À ń tọrọ.